Say, by the power
Nípa agbára
in the blood of Jesus, you shall receive helper.
Jésù Kristi, ẹ ó gba ìrànwọ́.
In the name of Jesus, before the end of this month, you shall receive helper.
Lórúkọ Kí oṣù tó ẹ ó gba ìrànlọ́wọ́.
In the name of Jesus, by the power in the blood of Jesus, you shall receive divine helper. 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 Masika poshekele halaba. You shall receive divine helper. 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 In Jesus' name we pray.
Orúkọ Jésù ni a gba àdúrà.
Husband, you know the name of your wife.
Ẹ mọ orúkọ ara yín, ọ̀rẹ́ yín o.
Except your husband is not there.
Àyàfi tí ọkọ yín tàbí aya yín wá sí ibà.
You know the name of your wife, and you know the name of your husband.
Ẹ mọ orúkọ aya yín. Ẹ dẹ̀ mọ orúkọ ọkọ yín.
And I want you to, if it is your husband and wife, join your hand together.
Tó bá pé ọkọ àti ẹni ẹ so ara yín papọ̀.
Join your hand together.
Ẹ so ara yín papọ̀.
As we shout, I will have picked my wife, but you know, I am holding mic.
Bí o ṣe máa pariwo. Ìbá mú aya mi pẹ̀lú nípa so papọ̀ mọ́.
So spiritually, I am with her. Amen. Oh yeah, hold yourself together.
Ó yá ìdíra ìsọ yín lọ́mú.
Hold yourself together.
Ẹ dira yín mú.
Say, oh God alone,
Ọlọ́run
help my Danny Buki.
rán Kẹ́hìndé.
If your name of the wife, you know it.
Ó mọ orúkọ aya rẹ.
So husband will also say it. Are you getting me?
Ọkọ náà sọ pé
If your husband is not there, wàá dárúkọ ẹni yẹn. Ṣó ti yé yín? If it is husband and wife, normally my darling so so so, my darling so so so. Are you getting me? Hold your hand. But if your husband is not here, wàá kàn pray for ẹni yẹn ni. For example, is this not say, shout it loud and clear.
Pariwo sókè.
Shout the prayer now.
Ẹ pariwo ẹ.